Àwọn onífàyàwọ́ tí wọ́n lu kọ́sítọ́ọ̀mù lálùbami rẹ́wọ̀n ọdún méjì méjì he. Iwájú onídàájọ́ Dẹ́mi Ajayi tilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, níléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù orílẹ̀-èdè wa ẹ̀ka ti ìpínlẹ̀ náà fojú àwọn onífàyàwọ́ méjì kan, Ọ̀gbẹ́ni Fẹ́lárún Olúwaṣẹ́gun àti Ọ̀gbẹ́ni Fakorede Jẹ̀lílì bá láìpẹ́ yìí. Ẹ̀sùn táwọn aláṣẹ iléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù yìí fi kàn wọ́n ni pé wọ́n dojú ìjà kọ àwọn òṣìṣẹ́ àwọn lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ìlú lọ́wọ́, tí wọ́n sì lù wọ́n bàjẹ́. Lára àwọn ohun ìjà olóró tí àwọn ọ̀daràn ọ̀hún lò lásìkò tí wọ́n ń bá àwọn òṣìṣẹ́ náà jà ní kòbókò, àpólà igi. Bákan náà ni wọ́n tún fòògùn abẹnugọ̀ńgọ̀ lé àwọn ẹ̀ṣọ́ ọ̀hún káàkiri kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Aláròye gbọ́ pé ọdún 2023 tó kọjá yìí ni àwọn ẹ̀ṣọ́ kọ́sítọ́ọ̀mù ilẹ̀ wa dá àwọn onífàyàwọ́ méjì ọ̀hún dúró nítorí tí wọ́n fẹ́ gbé ẹrù òfin wọ̀lú lọ́nà àìtọ́ láti ẹnu bọ́dà Owóyẹlé Ìgbógìlà níjọba ìbílẹ̀ Yewa. Ṣùgbọ́n táwọn arúfin ọ̀hún dojú ìjà kọ àwọn kọ́sítọ́ọ̀mù tí wọ́n sì ń lé wọn ká pẹ̀lú oògùn. Wọ́n lu àwọn ẹ̀ṣọ́ kọ́sítọ́ọ̀mù míì ní kòbókò dáadáa nígbà tí wọ́n gbá wọn mú. Ṣùgbọ́n lópin ohun gbogbo, ọwọ́ tẹ àwọn onífàyàwọ́ méjì ọ̀hún tí wọ́n sì jù wọ́n ṣaháàmọ́ àwọn ọlọ́pàá lójú ẹsẹ̀. Nínú oṣù karùn-ún ọdún 2023 tó kọjá yìí ni wọ́n kọ́kọ́ fojú wọn balẹ̀ ẹjọ́, ẹ̀sùn mẹ́ta tí wọ́n sì fi kàn wọ́n. Ṣùgbọ́n adájọ́ ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ síwájú di ọdún yìí. Alūkkóró iléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Abdullah Maiwada, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 11 oṣù kejì yìí sọ pé ẹ̀wọ̀n ọdún 2 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ni adájọ́ dá fún wọn láì gba béèlì wọn rárá. Ọ̀gá àgbà àjọ ọ̀hún, Bashiru Adéwálé Adéníyì, ní àwọn ọ̀daràn 11 làwọn fojú wọn balẹ̀-ẹjọ́ táwọn sì rí ìdájọ́ òdodo gbà láti ilé-ẹjọ́ ọ̀hún. Lára àwọn tí wọ́n fojú wọn bá kóòtù lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ni àwọn onífàyàwọ́ kan tí wọ́n ń kẹ́rù tó lòdì sófin wọ̀lú àtàwọn méjì kan tí wọ́n dojú ìjà kọ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù ilé wọn. Ó ní ohun tí ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Fẹ́lárún Olúwaṣẹ́gun àti Ọ̀gbẹ́ni Fakorede Jẹ̀lílì fi yàtọ̀ ni pé níṣe làwọn yẹn lu àwọn òṣìṣẹ́ àwọn bàjẹ́ pẹ̀lú kòbókò tí wọ́n sì tún fi oògùn lé wọn káàkiri. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.